Ẹ kú dédé àkókò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Jígí Alára, ìkànnì tẹ́ ẹ̀ ti ń retí láti gbọ́, ìkànnì 24 tó fi ìkàlẹ̀ sí ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, ilé tí a ti ń sọ ìtàn pẹ̀lú ẹ̀mí, tí à ń rọ́ ìròyìn bí àkọlé ìtàn, níbi tí ìgbóhùnsáfẹ́fẹ́ dàbí àṣà ilé, tí a ti ń sọ àbọ̀ jíjẹ di àtúnbí èrè ayé pẹ̀lú ìmísí Òdùduwà nínú gbogbo ọ̀rọ̀ tí ó bá jáde láti ẹnu wa. Ẹ̀yin olùgbọ́ wa, a dúpẹ́ fún bí ẹ ṣe ń bá wa lọ. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ sì ni etí tẹ fi ń gbọ́ wa kò ní di. Abdulkareem Nimat ni oníròyìn yín. Ìwé mẹ́fà ni mo kà kí n tó kọ́ iṣẹ́ rédíónìkì. Ipasẹ̀ ẹ̀gbọ́n mi kan níbẹ̀ ni mo gbà dé ìdí iṣẹ́ tíátà. Òkèlè ṣàfọ̀mọ́ ọ̀rọ̀. Òdú ni Túndé Usman tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Òkèlè nínú eré sinimá lédè Yorùbá, kì í sì ṣe àìmọ̀ fún olóko. Tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn adẹ́rìnínpòṣónú tó wà lágbo tíátà Yorùbá, ọ̀kan gbòógì ní Òkèlè nítorí àwọn gbáǹkọ́gbì àwàdà tó máa ń ṣe. Ìdí rèé tí iléeṣẹ́ ìròyìn wa fi ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún Òkèlè láti mọ bí ìbẹ̀rẹ̀ ìgbé ayé rẹ̀ ṣe rí, báwo ló ṣe dé iṣẹ́ tíátà, ìgbéyàwó rẹ̀ àti àwọn ohun tó ṣe pàtàkì sí i. Yorùbá máa ń pòwe pé ẹni tí yóò ga, ẹsẹ̀ rẹ̀ yóò tíírín o. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ rí fún Òkèlè torí ìkòkò tí yóò jata lọ̀rọ̀ rẹ̀, ìdí rẹ̀ yóò kọ́kọ́ gbóná. Nígbà tó ń bá aṣojúkọ̀ròyìn wa sọ̀rọ̀ nípa ìbẹ̀rẹ̀ ìgbé ayé rẹ̀, Òkèlè ṣàlàyé pé òun kò ní àǹfààní láti lọ sí ilé ẹ̀kọ́. Ó ní ìwé ẹ̀rí ìwé mẹ́fà péré ni òun ní torí lẹ́yìn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ni òun wá sí Èkó. Nígbà tí mo dé Èkó, mò ń ṣe onírúurú nǹkan tí mo sì tún ran ìyá mi lọ́wọ́ torí oníṣòwò ata ni. Nígbà tó yá, mo ló yẹ kí n rí iṣẹ́ ajé kan gbámú torí kò dára kí ọmọkùnrin má níṣẹ́ lọ́wọ́. Bí mo ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ àwọn tó ń tún rédíò ṣe nìyẹn tá a mọ̀ sí rédíónìkì. Ó ṣàlàyé síwájú pé láti ara iṣẹ́ rédíónìkì ni òun ti sún dé ìdí iṣẹ́ tíátà torí òun ní ẹ̀gbọ́n kan tó ń bá wọn ṣeré tíátà nígbà náà. Òkèlè ní ọ̀pọ̀ ìgbà ni ẹ̀gbọ́n òun náà máa ń sọ pé òun lọ fún ìgbáradì fún eré tíátà tí a mọ̀ sí rìhásà. Mo lè sọ pé ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi yìí ni mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà, tó sì tún jẹ́ pé láti ara ẹ̀gbọ́n mi náà ni ọ̀rọ̀ Òkèlè tí ń ṣe ìnagijẹ mi ti jáde lásìkò ìgbáradì fún eré tíátà. Nígbà tó ń ṣàlàyé pé bó ṣe di adẹ́rìnínpòṣónú lágbo tíátà Yorùbá, Òkèlè ní àjẹbí ni nítorí ó dàbíi pé òun ní ẹ̀bùn àwàdà ni. Nígbà mìíràn tí mo bá ń sọ̀rọ̀, ẹni tó súnmọ́ mi yóò bú sẹ́rìn-ín, màá sì béèrè pé ṣé ohun tí mo sọ jẹ́ àwàdà ni? Kí ló jẹ́ àwàdà tó ń pa onítọ̀hún lẹ́rìn-ín gan-an? Nínú ọ̀rọ̀ àti ìwà mi, àwọn èèyàn ti fẹnukò pé adẹ́rìnínpòṣónú ni mí. Òkèlè ṣàlàyé pé ọ̀rọ̀ adẹ́rìnínpòṣónú náà ló fa iṣẹ́ aṣọ́nà tá a mọ̀ sí gateman tí wọ́n sábà máa ń fi òun sí nínú eré tíátà. Ó fi kún un pé kò sí abala eré sinimá tí òun kò ti lè kópa nínú eré tíátà, àmọ́ abala tó bá wù wọ́n ni ẹni tó ni eré lè fi òun sí. Òkèlè lásìkò tó ń sọ̀rọ̀ nípa ìlà mẹ́rin tó wà lójú rẹ̀, ó ní òun dàgbà bá ìlà lójú òun ni, òun kò sì lè máa lo aṣọ ẹ̀há láti bojú òun. Ẹlòmíràn rò pé torí mo kọ ilà ni mo ṣe ń ṣe àwàdà. Rárá o, ọ̀rọ̀ sísọ ní iṣẹ́ adẹ́rìnínpòṣónú, kì í ṣe ojú. Bóyá wọ́n ń fi ìlà kíkọ bú mi, kò sí nǹkan tí mo fẹ́ ṣe sí i torí ó ti ṣẹlẹ̀ ná. Bákan náà ni Òkèlè tún ṣàlàyé lẹ́yìn obìnrin kan tó ti bímọ fún un ṣáájú. Mo wà nídìí ṣíṣe àgbéga iṣẹ́ òòjọ́ mi lọ́wọ́ ni obìnrin kan sọ fún mi pé òun ti lóyún fún mi. Ìtàn tó gùn gbáà ni ló ṣe jẹ́ pé obìnrin kan ti bímọ fún mi tẹ́lẹ̀ kí n tó fẹ́ ìyàwó tó wà ní ọ̀dẹ̀ mi báyìí. Òkèlè, ẹni tó tún sọ̀rọ̀ lórí ìdí táwọn òṣèré tíátà kan fi lówó ju àwọn mìíràn lọ, ó ní ní àárín ni gbogbo wa wà o. Èèyàn kò bá máa ṣiṣẹ́ níbi tí wọ́n ti ń tẹ owó, tí kò bá ní lọ́wọ́ kò ní ní, torí àárín ni gbogbo wa wà. Òkèlè tún ní òun kò lè sọ bóyá àwọn obìnrin kan máa ń fi ìdí wọn gba ipò nínú eré. Tí wọ́n bá ní àwọn obìnrin ń fi ìdí gba ipò, kí wá ní àwọn ọkùnrin ń lò? Wọ́n ń fi àyà gba ipò. Ẹ wò ó, a kò lè fẹ́ irú rẹ̀ kù. Ẹ ṣeun tẹ́ ń tẹ́tí sí ìkànnì yìí. Ẹ máa bá wa pín ká kí ẹ sì fi èròǹgbà yín sí abala àríwísí.
Ó ń dún mọ́ gbogbo wa o, Ní Jígí Alára kẹrìnlélógún, bàbá gbogbo wọn.